We are doing the project as part of effort to reduce poverty in southwest Nigeria. We are doing it in 6 local governments, which includes Ikenne local government, Odogbolu local government, Abeokuta South, Abeokuta North, Imeko Afon, and Yewa South local government. We started the project, and part of the activity is to do mapping for orphans and vulnerable children in Imeko Afon local government. And we are doing the mapping and at the same time doing documentary to see life story of children that are affected and children that are infected and children that are even the most poor, poor family. Want to see the environment where they are living, what is their story, so that we can know where we can intervene.
Gẹ́gẹ́ bí àsìkò tá a wà yìí, àti jẹun fọ́pọ̀lọpọ̀ ó nira díẹ̀ ká wá tó sọ ètò ẹ̀kọ́ àwọn ọmọ. Ẹ rẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ ṣe pàtàkì. Nǹkan tá a wá ṣe ń bí lénìí tí bàbá wa Ọládìran Olúṣẹ́gun Adébútú Foundation wá ṣe, wọ́n wá ràn wá lọ́wọ́ lérí ètò ẹ̀kọ́ àwọn ọmọ àti lérí ètò ìlera ni wọ́n wá ṣe fún wa. Gbogbo àwọn ọmọ aláìlóbìí tí ò ní ìyá tí ò ní bàbá, wọ́n wá ṣe ètò láti lè ràn wá lọ́wọ́ láti lè lọ ilé wọn káwọn náà bá lè bá ẹgbẹ́, kí wọ́n bá lè bẹ́gbẹ́ pé.
Ní ọ̀dọ̀ wa ń bì, láì kò ní parọ́ tanra wa jẹ, à ń gbúròó lókèèrè. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Ọládìran Olúṣẹ́gun Adébútú Foundation, torí à ń gbúròó lókèèrè ní àjìnà síjọba. Ó sì ń dùn wá pé kírú àwọn èèyàn báyìí kàn wọlé sọ́dọ̀ àwa náà ká jàǹfààní yìí. Ìdí nìyẹn ńgbà tá a gbúròó wọn, inú wa dùn púpọ̀. Wọ́n wá fún láti kó àwọn àwa mẹ̀kúnnù, àwọn aláìní, àwọn ọmọ kéékèèké fún ètò ìlera, ètò ìdánilẹ́kọ̀ọ́ education, fún ìtọ́jú pàtàkì ṣá. Òun náà wá fún, inú wa sì dùn púpọ̀ láti gbà wọ́n lálejò sí wọn.
Ohun tí a gbọ́ tá a sì wá fojú rí nsìn wípé wọ́n wá ṣe ni wípé wọ́n wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ aláìní. Ẹlòmíì ó lè jẹ́ pé ó ti lùsì bàbá ẹ̀, ẹlòmíì ìyá ẹ̀ lè má sí, ẹlòmíì ó lè jẹ́ pé méjèèjì ni ò tiẹ̀ sí, jẹ́ pé àwọn alágbàtọ́ ló kàn ń tọ́ àwọn ọmọ yìí. Ohun tí OOA wá ṣe ń bì ni pé láti ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ yìí láti rí pé ẹ̀kọ́ tán ti ń kọ́ látẹ̀yìn wá tẹ̀tẹ́lẹ̀ kó má dé ibẹ̀ kó parí sí. So ìrànlọ́wọ́ tí OOA wá ń ṣe yìí, wàláì, inú Ọlọ́run gan dùn sí.
If you know that those that are need to be cared for, you will see them. You will dictate from the community. So we know much more of them since we are living together with them. I've been the partaker of this work before, so I didn't spend much time to know those who are vulnerable. We introduced them the benefit of this program. So although there are some people, due to the environment and what is going on on the community, some take it as just for granted until when they come and see what is on the ground, they are not believe that it is true, that the thing that they promise will be given to them. They provide school uniform, books, and they pay for their school fees. Wọ́n ṣe ètò fún àwọn aláìní. Wọ́n pèsè fún àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ fún kí àtò ní community. So wọ́n sì tún ṣe ètò ìlera fún àwọn ènìyàn. Bákan náà, wọ́n tún ṣetán láti ran àwọn tó jẹ́ pé wọ́n ti sọ ìrètí nù pé bóyá kò sí ìrètí mọ́. So wọ́n ṣèrànlọ́wọ́ fún wọn láti mú kí wọ́n ní ayọ̀ láàrin community, kí wọ́n mọ̀ pé àwọn náà jẹ́ èèyàn ní àwùjọ.
Sitting down in the office we may not get the story. We may not even see actually how poverty is. But coming here, we'll be able to see that despite the fact that there is food, Because most part of their major work in Imeko Afo is farming, and food is plenty, but then there is poverty in the land. You can see many children are orphaned, either through HIV and AIDS, which killed one of the parents, or they are from poor family, they are living at child-headed household, they are used as child laborers. So all the things, all those interactions with their living and the type of environment they are living, the water and sanitation problems, we have seen a lot.
Bó ṣe wà yìí nsìn, ìgbà tí mummy ẹ̀ tí ò tí kú, ó ń lọ school. So àwọn parents daddy ẹ̀ pẹ̀lú àwọn parents mummy ẹ̀, wọ́n dẹ̀ ti ń plan láti wo school tó lè lọ nígbà tí mummy ẹ̀ kú tán. A dẹ̀ tí mọ nǹkan tó ń sọ báyìí. Pẹ̀lú àrídájú tí mo rí níbí báyìí lénìí pé lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ wọn, pẹ̀lú àwọn nǹkan tó amáyérọrùn tó máa rí tí inú wọn ò fi ní bàjẹ́ àbí láti máa ní feelings pé àwọn kò sí ẹ̀yà tàwọn láyé àbí nǹkan kan, pé gbogbo ẹ̀ máa mú ó máa wá sí ìmúṣẹ.
I saw a little boy that one of the parents died about 15 days ago, and he's orphaned, he's affected, he is traumatized. Another one that is key is a 4-year-old boy that the mother is infected with HIV. And he has dropped out of school. He's not even going to school. And the mother doesn't even believe he has a future for going to school because he believes HIV AIDS is the end and is death penalty. And so going to school would be just sheer waste of money and time. So we are going to enroll the boy to school, and we believe there is hope for him.
What makes OOA special and interesting and alluring is the fact that we actually do direct giving. We are keen on partnerships. We are not trying to reinvent the wheel. This is Nigeria, and there's so many development issues and so many gaps. So what makes us strong is that our focus is based on what is the real thing. We go to the heart of the problem, we feel the pulse of the communities where there's a gap, and we make sure that we become one of those people or some of those vulnerable people and try to live amongst them and deal with people that live amongst them. So basically, to answer your question, we focus on communities and the impacts that we can provide in terms of partnerships at OOA Foundation. We are working on a project called Leave No Child Behind. It's part of our focus group at OOA. We focus on vulnerable children and vulnerable people, particularly orphans and vulnerable children who are infected or affected by HIV/AIDS. The reason why we focus on these children is because there's a huge gap in Nigeria, and orphans are the brunt of the gap. Orphans are considered very vulnerable. However, there are lots of very small-scale activities that we can use as intervention to change their lives. One of the interventions that we're doing is the 6+1 package. And basically, this is to make sure that the children that are unaccounted for, that are not seen every day, that are left behind, are now galvanized towards quality education, shelter, sanitation, nutritional support, simple things that we take for granted. So we are starting small, we're thinking big, but we're acting now.